Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí kànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ ọ́ di mímọ̀ fún àwọn gómìnà ní ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti máa tẹ̀síwájú láti máa san owó oṣù fún àwọn òṣìṣẹ́. Ẹlẹ́rìí tuntun ló ti sọ ọ́ di mímọ̀ fún ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá lónìí wípé Godwin Emefiele ló ṣi ipò rẹ̀ lò lásìkò tó jẹ́ adarí àgbà ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ẹ̀sùn kan aṣòfin kan látàrí pé ó dọ́gbọ́n sí ètò ìṣúná owó nìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe àwárí àwọn ènìyàn ajínigbé àti àwọn ènìyàn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ àti àwọn agbègbè mìíràn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà, ìròyìn ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ògbóǹtarìgì oní ẹ̀sìn mùsùlùmí ni ó ti sọ di mímọ̀ wípé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá fún òun láàyè, òun yóò gbìnàyà ìjíròrò pẹ̀lú àwọn agbésùmọ̀mí lórí àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kaduna. Àwọn ọmọ ìyá méjì ní ọkọ̀ kan ti yà lọ pa ní agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ àná lórílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump ló ti sọ di mímọ̀ wípé òun yóò mú ìnira bá gbogbo àwọn tí wọ́n ti fi sínú ọgbà ẹ̀wọ̀n tí òun bá dé ipò aláṣẹ lẹ́ẹ̀kan sí i. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ibùgbé ló ti sọ di mímọ̀ wípé òun ní ipò akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tọ́ sí i. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ ajé àná sọ di mímọ̀ fún gbogbo àwọn gómìnà ní ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti máa tẹ̀síwájú láti máa san owó fún àwọn òṣìṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan ní ìpínlẹ̀ wọn títí ìgbà tí àṣeyọrí yóò fi dé bá ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni kò yẹ láti máa jẹ́ kí wọ́n máa fi ojú la àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ebi lórílẹ̀‐èdè Nàìjíríà, torí orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ní agbára láti máa bọ́ gbogbo àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà tí yóò sì ṣẹ́kù láti máa kó ìtókù lọ sí òkè òkun. Bákan náà ni ààrẹ Buhari, ààrẹ Tinubu ó sọ eléyìí di mímọ̀ níbi tó ti lọ sí aṣọ lójú eégún ètò kan tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò oúnjẹ àti ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Niger. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni yóò máa fi ara jìn fún wípé oúnjẹ pọ̀ lọ́pọ̀ yanturu káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ètò ààbò yóò máa wà fún àwọn iléeṣẹ́ ẹsẹ̀ kòkó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti máa mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Ẹni tí ó sọ di mímọ̀ níbi ètò náà, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà lòun ṣe sọ síwájú wípé orílẹ̀-èdè Nàìjíríà àti èèyàn inú rẹ̀, àwọn èèyàn inú rẹ̀ ni wọn kò tọ́ sí ìṣòro ebi lójoojúmọ́. Bí ẹ kò bá gbàgbé, nínú àtẹ̀jáde kan tó jáde lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ọwọ́ olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo Àjúrì Ngalele, níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed ti sọ di mímọ̀ wípé ìṣèjọba rẹ̀ ni yóò máa tẹ̀síwájú láti rí pé àṣeyọrí dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ ní ìgbẹ̀yìn nínú àtẹ̀jáde náà wípé àwọn ti rọ gbogbo àwọn gómìnà gómìnà ní ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti máa tẹ̀síwájú láti máa san owó òṣìṣẹ́ tó kéré jù lásìkò yìí fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà ní ìbámu láti mú ìrọ̀rùn bá ìgbìyànjú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ẹrù tó wà lọ́wọ́ wọn lórí ti ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù. Ẹlẹ́rìí kan tó fi ara hàn ní ilé ẹjọ́ gíga lónìí ní ìlú Àbújá ló ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ gíga náà tó fi ìdí kalẹ̀ sí ìlú Maitama ẹni pé àwọn òṣìṣẹ́ 10 tó fi mọ́ ọ̀gá àgbà àná fún ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà Godwin Emefiele ni wọ́n bu ọwọ́ lu owó kan tí ó ní ṣe pẹ̀lú àkànṣe iṣẹ́ àdéhùn èyí tí iye rẹ̀ tó mílíọ̀nù tó pọ̀ fún ilé iṣẹ́ kan tí wọ́n pè ní April 1616 àti ilé iṣẹ́ kan tí wọ́n pè ní Architecon Nigeria Limited. Àjọ EFCC ni wọ́n ṣe agbátẹrù gbogbo ọ̀rọ̀ yìí tó fi dé ilé ẹjọ́. Ṣáájú ni àjọ EFCC ti fi ẹ̀sùn kan Godwin Emefiele wípé ó ṣipò agbára gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí àgbà fún ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ó ṣi ipò náà lò láti máa rawọ́lé ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà fún àǹfààní ìyàwó rẹ̀ Margaret àti àwọn èèyàn tí wọ́n dàbí àna rẹ̀ nípasẹ̀ búbu ọwọ́ lu owó tí ó pọ̀ ní iye fún iléeṣẹ́ kan tí wọ́n pè ní Akitan Nigeria Limited àti iléeṣẹ́ kan tí wọ́n pè ní April 1616, iléeṣẹ́ tí òun àtìyàwó rẹ̀ jẹ́ adarí fún. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé owó yìí ni wọ́n bu ọwọ́ lù, owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 97 náírà láti ṣe àtúnṣe àwọn nǹkan kan ní iléeṣẹ́ tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí, èyí tí Godwin Emefiele gbé jáde láti bí ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Iṣẹ́ ìwádìí sọ sí iwájú láti ẹnu ẹni tí í ṣe ẹlẹ́rìí yìí ní ilé ẹjọ́ lánàá wípé gbogbo àwọn owó yìí àti ìwé rẹ̀ ló gba iwájú àwọn ènìyàn 10 kọjá tó fi kángun sí ọ̀dọ̀ Godwin Emefiele. Lẹ́yìn tó bu ọwọ́ lu owó náà ni owó náà jáde. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé owó náà ni kò gba ìṣẹ́jú 10 èyí tí wọ́n bu ọwọ́ lù. Bí ẹ kò bá gbàgbé wípé Godwin Emefiele àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ tó fi mọ́ ìyàwó rẹ̀ Margaret Omiyele Emefiele ni wọ́n ti ń fi ẹ̀sùn kàn látàrí bí ọkọ rẹ̀ Godwin Emefiele ṣe ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní kúmọkùmọ. Ẹni tó jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Godswill Akpabio ló ti sọ di mímọ̀ wípé ẹnìkan tí ń ṣe aṣòfin tó ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Bauchi, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdul Ningi, ló ti fi orúkọ rẹ̀ bà orúkọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà jẹ́. Gẹ́gẹ́ bí Godswill Akpabio ti ṣe fi ọ̀rọ̀ náà léde lọ́jọ́ Ìṣẹ́gun nígbà tí ó ń fèsì sí ọ̀rọ̀ owó èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìṣúná tí iye rẹ̀ tó tírílíọ̀nù 3.7 náírà, èyí tí aṣòfin Ningi tí ó dọ́gbọ́n sí láti hùwà ayédèrú lé orí owó náà. Ṣáájú ni Ningi ti sọ di mímọ̀ wípé owó náà ló jẹ́ owó àkànṣe iṣẹ́ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bu ọwọ́ lù tí òun kò sì lè ṣe àkọsílẹ̀ rẹ̀. Ẹ kò bá gbàgbé, iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tako ẹ̀sùn náà wípé àwọn kò bu ọwọ́ lu owó kankan. Bákan náà ni ẹni tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Ningi, ló ti jẹ́ alága fún àwọn aṣòfin tí wọ́n wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ kò ní fún yọ̀yọ̀ ló ti padà jẹ́wọ́ ní pé òun kò mọ bí owó náà ṣe rìn. Eléyìí ló wá jẹ́ kí ẹni tí ń ṣe abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio gbéná wojú Ningi gẹ́gẹ́ bí ọ̀kan lára wọn tí ó sì jẹ́ aṣòfin wípé ó ti fi ìwà rẹ̀ ta epo sí aṣọ àlà ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, torí náà kó lọ tọrọ àforíjì láti tún ìwà ara rẹ̀ ṣe. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè ló ti fi ọjọ́ Ìṣẹ́gun sọ di mímọ̀ wípé ìṣèjọba rẹ̀ ló ti ṣe àwárí èròǹgbà àwọn oníwà ọ̀daràn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ àti àwọn agbègbè oko ní àwọn agbègbè tí wọn kò tíì lajú ní ìpínlẹ̀ náà. Gómìnà Adélékè òun ló ké gbàjarè ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ agbẹnusọ rẹ̀ Ọláwálé Rasheed wípé àwọn ènìyàn kan ni wọ́n ti wà lẹ́yìn.
Èròǹgbà yìí láti dàbàrú àwọn àkànṣe iṣẹ́ kan àti àlàkalẹ̀ ètò rere tí ìṣèjọba rẹ̀ ní fún ìpínlẹ̀ náà. Gómìnà Adeleke wá sọ di mímọ̀ sí iwájú nígbà tí ó pe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn elétò ààbò ní ìpínlẹ̀ náà láti rí i pé wọ́n dúró wámúwámú láti gbé igi dínà irúfẹ́ ìkọlù yìí, èyí tí ó ṣeéṣe kó lè wáyé ní ibikíbi ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adeleke, ẹni tí ó sọ síwájú nínú àtẹ̀jáde náà wípé àwọn oníwà ọ̀daràn yìí ni wọ́n ti ń ṣe eléyìí láti ọjọ́ pípẹ́, tí wọ́n sì ṣe é dé gbangba, tí wọ́n fi gbé dé iwájú òun. Torí náà òun kò ní fi àyè gba irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, torí àwọn tí ó jẹ́ òun lógún òun ní ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní ìṣáájú ló wá sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọ̀gá ilé ẹ̀kọ́ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun tí ọ̀rọ̀ náà kàn pé kí wọ́n lọ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn òbí àti olùkọ́ láti rí pé ètò ààbò tó múnádóko ń wáyé káàkiri àwọn ilé ẹ̀ náà, tó fi mọ́ àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ṣe alábòójútó rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ fún wọn wípé gbogbo àwọn igbó tó wà láyìíká ilé ẹ̀kọ́ náà òun ni kí wọ́n lọ ro láìkú ẹyọ kan. Ó wá fi dá àwọn ará ìlú lójú wípé ìṣèjọba rẹ̀ ni kò ní tẹsẹ̀ dúró láti máa ṣe ètò ààbò tó lọ́rìn fún àwọn ilé ẹ̀kọ́ tó fi mọ́ akẹ́kọ̀ọ́ àti àwọn agbègbè tí oko fìdí kalẹ̀ síbẹ̀, nítorí pé ìpínlẹ̀ Ọ̀ṣun òun lòun fẹ́ jẹ́ kí ètò ààbò kó múnádóko níbẹ̀. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì ẹlẹ́sìn mùsùlùmí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kaduna, Sheikh Ahmad Gumi, ló ti ṣe àfihàn èròǹgbà rẹ̀ láti jókòó jíròrò pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí tí wọ́n lọ jí àwọn akẹ́kọ̀ọ́ tí iye wọn tó 297 ní ilé ẹ̀kọ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kuriga Government Secondary School àti LEA Primary School, ìyẹn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó fìdí kalẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ṣíkún, ìpínlẹ̀ Kaduna. Gumi ló sọ eléyìí di mímọ̀ wípé òun fẹ́ dáwọ́lé irúfẹ́ ìgbésẹ̀ yìí láti tanná wádìí ohun tó ṣẹlẹ̀ àti láti rí pé àwọn ọmọ yìí ni wọ́n gba òmìnira láti ọ̀dọ̀ àwọn ajínigbé. Ó sọ di mímọ̀ sí iwájú wípé àfi tí ẹni bá ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu bá fún òun láàyè láti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí lòun tó lè gbé irúfẹ́ ìgbésẹ̀ náà. Ó sọ di mímọ̀ nígbà tí ó mẹ́nuba ọ̀rọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò gbọ́dọ̀ ṣe àṣìṣe èyí tí ààrẹ àná Muhammadu Buhari ṣe bí ó ṣe kọ̀ láti jíròrò pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ṣe ìkọlù sí agbègbè Kuriga, ìjọba ìbílẹ̀ Ṣíkún, ìpínlẹ̀ Kaduna, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn pa àwọn ènìyàn kí wọ́n tó kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn lọ ní ilé ẹ̀kọ́ gíga, ilé ẹ̀kọ́ méjì èyí tí wọ́n ṣe ìkọlù sí. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lẹ́yìn wákàtí 24 tí àwọn agbésùmọ̀mí kan lọ jí àwọn arábìnrin kan gbé ní ìpínlẹ̀ Borno. Ẹni tí ó wá sọ̀rọ̀ ní ìkẹyìn yìí, ẹ̀yẹn Gumi, ló ti sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ṣeéṣe kí òpin dé bá, àti wípé àwọn ọmọ náà ló ṣeéṣe kí wọ́n rí gbà padà tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá fún òun láàyè láti jókòó pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí yìí láti sọ̀rọ̀ bí wọ́n ṣe máa yọ̀ǹda àwọn ọmọdé yìí láyọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde èyí tí Gumi fi léde. Àwọn ọmọ ìyá méjì ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní agbègbè kan tí wọ́n pè ní Ìrẹ́wọ̀n lójú ọ̀nà Ìmọ̀wò yìí sí ìlú Ìbàdàn ní agbègbè Ìjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Agbẹnusọ fún ẹ̀ṣọ́ ojú pópó Trace ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Babátúndé Akínbíyì, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn ní ìlú Abẹ́òkúta.
Tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí Akínbíyì ti ṣe sọ, ó ní awakọ̀ yìí òun ló ń sáré àsápajúdé ní ọjọ́ Ajé ní nǹkan bíi aago 8 fẹ́ lọ kù ìṣẹ́jú 10 kó lù òwúrọ̀ ló bá sọ ìjánu ọkọ̀ rẹ̀ nù láti yíwọ́ lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ìyá méjì lọ́kùnrin lóbìnrin tí wọ́n rìn lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tó sì ṣekú pa wọ́n lójú ẹsẹ̀ pẹ̀lú ọkọ̀ rẹ̀ tí wọ́n pè ní Honda Accord tí ó sì ní àmì KJA 394 EE. Agbẹnusọ fún àjọ Trace sọ di mímọ̀ sí iwájú nípa àwọn ọmọ ìyá méjì yìí ni wọ́n rìn lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà lọ jẹ́jẹ́ kí awakọ̀ yìí tó yíwọ́ lọ bá wọn níbẹ̀ látàrí ìjánu ọkọ̀ rẹ̀ tó sọnù. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé òkú àwọn méjèèjì ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùúsí ti ilé ìwòsàn ìjọba ìyẹn tó wà ní Ìjẹ̀bú Òde. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé àwọn ọ̀dọ́ tí inú bí ni wọ́n gbìyànjú láti ṣe ìpalára fún awakọ̀ náà, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ni wọ́n gbìyànjú láti pẹ̀tù sí aáwọ̀ náà láti rí i pé ọwọ́ ba awakọ̀ náà tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì mú lọ sí àkóló wọn. Bákan náà ní àkótán ní ẹni tí ń ṣe aṣojú àjọ Tracy Akínbíyì sọ di mímọ̀ nígbà tó pa igi ìkìlọ̀ fún gbogbo àwọn ọlọ́kọ̀ láti máa ṣe jẹ́jẹ́ lójú pópó nígbà tó ṣe ìkìlọ̀ tí àwọn ará ọ̀nà náà fún wọn wípé tí wọ́n bá rìn kí wọ́n máa gbìyànjú láti máa kọjú sí ọkọ̀ tó ń bọ̀ kí wọ́n lè mọ irúfẹ́ ìjàmbá èyí tó ń bọ̀ níwájú wọn kí wọ́n sì tètè lè yà fún irúfẹ́ ọkọ̀ bẹ́ẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump ló ti fi ọjọ́ Ajé àná ṣe ìlérí wípé òun yóò yọ̀ǹda àwọn ènìyàn púpọ̀ tí wọ́n ti fi sí ọgbà ẹ̀wọ̀n nípa tí pé wọ́n kópa níbi ìkọlù tó wáyé ní ọdún 2021. Bí ẹ kò bá gbàgbé, Donald Trump ló ti ń ṣe bẹ́ẹ̀ ló ti ń figagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ láti kópa níbi ètò ìdìbò tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́dún tí a wà yìí. Donald Trump ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé ohun àkọ́kọ́ tí òun yóò kọ́kọ́ gbé ṣe tí òun bá gorí àléfà ààrẹ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì òun ni pé òun yóò yọ̀ǹda àwọn aráabí yìí láti máa lọ láyọ̀ àti àlàáfíà. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn aráabí yìí ni wọ́n bu omi rin àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkọlù èyí tí ó wáyé ní ilé iṣẹ́ orílẹ̀-èdè ìjọba US ti ìṣèjọba àwarawa lọ́jọ́ 6 oṣù kínní ọdún 2021 láti gbé igi dínà gbígbé ipò agbára lé ààrẹ Joe Biden lọ́wọ́. Níbẹ̀ ni wọ́n ti rọ́wọ́ tó ọgọ́rùn-ún àwọn ènìyàn tí iye rẹ̀ tó 1,300 sókè. Níbẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi wọ́n sí ọgbà ẹ̀wọ̀n tí wọ́n sì yọ̀ǹda àwọn èèyàn kan nígbà tí àsìkò lọ díẹ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dá àwọn èèyàn kan dúró sí ọgbà ẹ̀wọ̀n náà. Donald Trump ló wá fi àkọsílẹ̀ kan léde lórí ẹ̀rọ ayélujára rẹ̀ wípé ohun tí òun fẹ́ gbé ṣe òun ní láti yọ̀ǹda àwọn aráabí yìí tí òun bá dé ipò aláṣẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Bákan náà ló sọ di mímọ̀ wípé òun yóò gbé igi dínà ẹnu àlà bọ́dà pẹ̀lú orílẹ̀-èdè Mexico gẹ́gẹ́ bí ohun tí òun ní lálàkalẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ tuntun tí òun bá dé ipò aláṣẹ. Lákòótán ìròyìn eré ìdárayá, ẹni tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó forílẹ̀-èdè Amẹ́ríkà ṣe bùgbé Michael Essien ló ti fi ọwọ́ sọ̀yà tó sì sọ di mímọ̀ wípé òun ní ipò akọ́nimọ̀ọ́gbá tí ikọ̀ Super Eagles tọ́ sí gẹ́gẹ́ bí ó ti ṣe sọ fún àwọn oníròyìn lọ́jọ́ èní. Bí ẹ kò bá gbàgbé wípé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ni wọ́n ti ń dẹ ọdẹ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tí Jose Peseiro fi wọ́n sílẹ̀ lóṣù tí ó kọjá. Àjọ NFF ni wọ́n ti wá sọ di mímọ̀ láìpẹ́ yìí wípé àwọn ti ń rí àwọn orúkọ kan gbà ní pé wọ́n nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Essien yìí ló ti wá sọ di mímọ̀ wípé òun ní gbogbo ohun àmúyẹ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá tó kàn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Super Eagles.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ fún àwọn gómìnà láti máa tẹ̀síwájú nípa sísan owó òṣìṣẹ́ tó kéré jù fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà títí àṣeyọrí yóò fi dé bá owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹlẹ́rìí tuntun kan tó fi ara hàn ní ilé ẹjọ́ gíga lánàá ló ti sọ di mímọ̀ wípé Godwin Emefiele àti àwọn ènìyàn mìíràn ni wọ́n bu ọwọ́ lu owó kan tí wọ́n fún iléeṣẹ́ tó jẹ́ wípé òun àti ìyàwó rẹ̀ ni wọ́n jẹ́ adarí iléeṣẹ́ náà. Bákan náà, ìròyìn sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ló ti na ìka ẹ̀sùn sí aṣòfin tí ó ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Bauchi, Abdul Ningi, látàrí wípé ó ti ta epo sí aṣọ ààlà ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, ló ti sọ di mímọ̀ pé àwọn ti ṣe àwárí èròǹgbà àwọn oníwà ọ̀daràn àti agbésùmọ̀mí tí wọ́n fẹ́ ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn agbègbè tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oko. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì ẹlẹ́sìn mùsùlùmí, Ahmad Gumi, ló ti sọ di mímọ̀ wípé òun ti ṣetán láti jókòó jíròrò pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn gbé ní ìpínlẹ̀ Kaduna tí ààrẹ bá fún òun láàyè. Ọmọ ìyá méjì ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ níbi tí awakọ̀ kan ti sọ ìjánu ọkọ̀ rẹ̀ nù tó sì lọ kọlù wọ́n. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ àná lórílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump ló ti sọ di mímọ̀ wípé òun yóò yọ̀ǹda àwọn ènìyàn tí wọ́n fi sí ìhámọ́ tí òun bá dé ipò aláṣẹ lẹ́ẹ̀kan sí i. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi ìdí kalẹ̀ sí ìlú Amẹ́ríkà, Michael Essien, ló ti sọ di mímọ̀ wípé òun ní ẹ̀tọ́ àbí òun ní àfojúsùn láti ṣe ojú fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ṣíṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.